Dádì mi, kí ló dé tá kì í ṣọjọ́ ìbí?
Ìbéèrè yẹn dáa. Kí ló máa sọ tí wọ́n bá bi ẹ́ níléèwé?
Torí pé Jòhófà ò fẹ́ ká máa ṣe àbí.
Òótọ́ ni, àmọ́ kí nìdí? Ṣé o máa ń fẹ́ káwọn èèyàn fún ẹ lẹ́bùn?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣé wàá gbà á tó bá rí báyìí? Àwọn èèyàn máa ń ṣe nǹkan rere tí wọ́n bá ń ṣọjọ́ ìbí, àmọ́ wọ́n tún máa ń ṣe ohun tí Jèhófà ò fẹ́.
Lọ́nà wo?
Nígbà àtijọ́, àwọn èèyàn gbà pé àwọn ẹ̀mí burúkú àti ẹ̀mí rere wà, wọ́n sì máa ń bẹ̀rù wọn. Wọ́n gbà pé ẹ̀bùn táwọn bá rí gbà lọ́jọ́ ìbí àwọn lè dáàbò bo àwọn. Bẹ́ẹ̀ náà ni lónìí, àwọn tó ń ṣọjọ́ ìbí máa ń sọ pé ire làwọn ń fẹ́.
Kí ni Bíbélì sọ nípa ọjọ́ ìbí?
Àwọn tó ṣọjọ́ ìbí nú Bíbélì kì í ṣèránṣẹ́ Jèhófà. Ẹni àkọ́kọ́ ni Fáráò ọba Íjíbítì àti Hẹ́rọ́dù nígbà ayé Jésù. Agbéraga ni wọ́n. Kódà wọ́n pààyàn nígbà tí wọ́n ń ṣọjọ́ ìbí. Ǹjẹ́ o tiẹ̀ rántí bóyá Jésù náà ṣayẹyẹ ọjọ́ ìbí ẹ̀?
Rárá o.
Ṣé wọ náà rí i? Kò ṣe é. Ìrántí ikú ẹ̀ ló ní ká máa ṣe. Torí yẹn ló jẹ́ ká nírètí àti wà láàyè títí láé. Jésù tún kọ́ wa pé kò sígbà tá ò lè fúnra wa lẹ́bùn bí irú èyí tí mọ́mì ẹ fẹ́ fún ẹ báyìí. Gbádùn ara ẹ.
Kéèkì, ẹ ṣé mọ́mì.